Yorùbá TV 247.
Ẹ bá wa dá sí i.
Ìpolówó ọjà tó kájí wọlé.
Ẹ bá wa dá sí i.
Ọ̀rọ̀ lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí i.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí i.
Yorùbá TV 247, ẹ bá wa pín.
Wọ́n fẹ́ pa wọ́n jọ blow. Yeah. Àtìlẹ́yìn tó bá wa sọ tẹ́lẹ̀, ó ní tí ẹ bá pa òun Gaddafi, ó ní kò ní sàlàáfíà mọ́, torí nǹkan tó dáhùn fún lòun ṣe yìí, pé kò ń sọ forest di aginjù, kò ń sọ di ìlú gidi. Ó dẹ̀ ń ṣe lọ. Ṣùgbọ́n àwọn òyìnbó kò tẹ́ wọn lọ́rùn, lórí wọn ní wàrajà lọ́dọ̀ wọn mọ́. Wọn ò dẹ̀ ní epo wọn jí, epo wọn yẹn náà fẹ́ jí ló dìjà. Sarkozy, president France, inú rere ní Libya president fi gbówó fún tó lọ fi ṣe ìbò. Ó dìbò yẹn tó wọlé, ó ní kó lọ mórí Gaddafi wá, torí kò fẹ́ san gbèsè. That applicable to all of you. Ẹ fẹ́ san gbèsè, ẹ jẹ gbèsè kú bẹ́ẹ̀ ṣe wáyé. Báwo lẹ ṣe jẹ gbèsè lórí bàbá, lórí àwọn tó bí yín? Ẹ ti jẹ gbèsè. Bàbá ti bẹ́ẹ̀ tán jẹ gbèsè, bóyè jẹ gbèsè, ọlọ́lá jẹ gbèsè, àwọn ọmọ ẹ ṣe máa tún jẹ gbèsè yẹn. First Timothy 5:1 to 7, ó sọ wípé ó ní kó tó lóun gòkè lọ nínú ayé, tètè san right bàbá àtìyá ẹ fún wọn, kó tó pàdé ẹ̀hànà obìnrin tí ò ní jẹ́ kó ráyè gbọ́ ti bàbá àtìyá. That's one. Then again, talent tó fún wa, wọn ní church láti fẹ́ lò ó. Àwọn òyìnbó ló gbọ́rọ̀ church dé. Hallelujah. Tẹ́ bá wo Matthew 25:1 to 5, Matthew 25 from 18 to the end, ó láwọn àgọ̀, wọ́n fún yín ní talent, àwọn kan lò ó, àwọn kan ò lò ó. Àwọn tó bá lára ní church, wọn ò lò ó. Adébóyè ò lo talent yẹ, Báyọ̀ ò lo talent yẹ, àdúrà tó kúrò bí ò lo talent yẹ. Nǹkan tí church lè ṣe fún wọn náà torí ẹ̀ ń bọ̀. Bí bóyè ṣe pẹ́ tó ń bíbá yìí, àwọn tó pẹ́ láyìíká, èrò ọkàn wọn ni pé kẹ́dá church tó wálẹ̀. Ṣé àwọn ọmọ bàbá ẹ, àwọn ọmọ ìyá ẹ, àwọn aládùúgbò ẹ ló fẹ́ kó mọ́ra ni? Ṣé wọ́n kọ́ wọ́n rán ẹ láti máa jalè? Talent ẹ látọ̀run wá pé láti lọ́yàn lọ́wọ́ gbà. And this is where we are. This is where we are today. Mo láwọn kan nílọrin, lákùrẹ́, mo pàdé nìkan, ó lọ́mọ òun ti di fada. Mo ní ẹ̀ẹ́, ah, ó ga o, ọmọ ẹ ti di fada bẹ́ẹ̀ ni ní Catholic rí bẹ́ẹ̀ ni. Ah, kò ní bímọ, kò ní ṣe gbogbo ẹ̀. Ní that is good. Ah, Olúwa jẹ́ kí, torí ó ti gbèpè bẹ́ẹ̀ yẹn nínú Genesis 1 àti 2. Ó ní ẹ máa lọ, ẹ lọ máa gbáyìn lórí ilẹ̀, ẹ lọ tún ilẹ̀ ṣe, dẹ́gẹ́ tún tiraka láti bí àwọn ọmọ tó wù yìí. Ṣùgbọ́n ó ti fagilé yẹn nípa ọ̀kánjúwà àti olè. Dẹ́ni èèyàn dúdú ò lè ṣe fadá níbi tó yìnbó bá dé o. Ènìyàn dúdú ò lè ṣe kíni, kò lè ṣe fadá. Ṣe rí ìrẹ́jẹ yìí? Dẹ́ka tó wá padà sórí ọ̀rọ̀ tiwa, ẹni tó lọ sí ìlú òyìnbó, wọ́n ní báàgì máa ń jọra, ìṣòro máa ń ṣe kí ni, ó máa ń jọra. Sóòkùn mọ́, sóòkùn mọ́ báàgì yẹn, kọ tag sára báàgì yẹn, wàá mú dání. Wọ́n tún lẹ security code kan mọ́ tí tó máa fi kà á iye báàgì tó wà lórí, ó ti wà lọ́wọ́ wọn. Lẹ́kọ̀ọ́ wá dé Èkó, kó wá ṣe báàgì oníbáàgì gbé, kò lè lọ. Kó wá gbé báàgì oníbáàgì, kò lè lọ. Lẹ́gbà tó bá gbé báàgì oníbáàgì tẹ́ni ẹ̀ important, wọ́n á fi tracker yìí, wọ́n á fi gbogbo ẹ̀ dé ẹrù yẹn dé Èkó. Èèyàn mélòó ló gbé báàgì lẹ́kọ̀ọ́? Èèyàn 300. Good. Lẹ́yìn náà kọ́ sí àdírẹ́sì wọn, wọ́n track ẹ̀. So wọ́n wá báàgì yẹn lọ láàrin ọ̀sẹ̀ 3, wọ́n délé yẹn.
Jọ àwọn wá báàgì ó travel lọ́jọ́ báyìí oníbẹ̀ ni èmi fọ́tò ẹ̀rọ oníbẹ̀ ni ilé báàgì bẹ́ẹ̀ ni. Ok, àwọn wá báàgì yìí lé ẹ̀ níbi ní àwa wa torí àti fàyè lẹ̀ pé ẹni tó bá gbé báàgì oníbáàgì lọ́lé kó dá padà under one day. Tó bá dẹ̀ wá dá padà tán, kó wá wá tiẹ̀ á wà lọ́dọ̀ wa, torí ẹni tó ṣe wọ́n gbé tiẹ̀ lọ́nà àti tún gbé padà. That's life, unless tó bá lójú kòkòrò. Ó dẹ̀ lè gbé dédé báàgì oníbáàgì, kó jẹ́ bomb, kó jẹ́ igbó ló wà nú ẹ̀, kó jẹ́ cocaine. Tó o bá tètè gbé padà, kọ́lọ́pàá wa mú ẹ that you are into cocaine. Ìwọ dẹ̀ ṣe wọ́n tó máa lọ tà fún wọn mú ẹ, orúkọ àbàjẹ́. Ìyẹn ní church, ìyẹn ní church. Ẹnu mi ti rò ó ń sìn tàbá ti tún bá ti wáyàwó títí tí mi ò bá rí, má lọ join ní Redeem, má lọ join ní Redeem. Kò sí mo jẹlẹ lọ síbẹ̀ lọ́dún 2, máa róbìnrin kan tí máa bá sọ̀rọ̀. Wọ́n sí mọ́tò yìí bá ṣe wà lọ́wọ́ mi. Yes, o lè róbìnrin náà, báàgì oníbáàgì ló máa gbé. Èrò ọkàn ẹni yẹn bá tó dẹ̀ débẹ̀ tó rí gbé, kí ló rí gbé? Báàgì. Kí ló wà lọ́wọ́ ọlọ́lá? Báàgì ní báàgì. Kí ló wà lọ́wọ́ Báyọ̀ tí ó jábọ́ tó jábọ́ yìí? Báàgì ní báàgì. Kí ló wà lọ́wọ́ ìyá lọ́rin? Báàgì ní báàgì. Nígbà tẹ́ni tó wá láti lọ́wọ́ láti Ìṣà tó fà bẹ́ òkúta, báàgì ní báàgì. Kò sí wà tó lè hù tó lè tẹ́ wọn lọ́rùn. Bó dúró, wọn ló gbéraga. Bó bẹ̀rẹ̀, wọn ló gbéraga. Kò bára mu. Ilé tí àwọn máyìnsà tó bá ń gbé àwọn ajẹ pẹpẹpẹpẹpẹpẹ bàjẹ́ lójú ilé, kò sí mọ̀jẹ̀lẹ̀ fún ọmọ ọlọ́mọ tó lè lálàáfíà. So that's to tell you, ọkàn ènìyàn, the mindset of any human being is fraudulent from the beginning. Láti ìbẹ̀rẹ̀ lọ́kàn, èrò ọkàn yìí ò ti dá. Láti ìbẹ̀rẹ̀ lèrò ọkàn bàbá mi ò dá, èrò ọkàn bàbá yìí ò dá. Ó ní máa kó àwọn àgàtú 10 lọ sóko, wọn lọ roko. Àwọn ọmọ ẹ̀kọ́ ló lọ school. Good. Àwọn ọmọ tó lọ school náà là ń Boko Haram gbé báyìí. Àwọn ọmọ tó lọ school náà jí gbé tó ń pa tó ń dún wọn lọ́rùn yìí, torí àwọn tó yẹ kẹ́ fowó lẹ̀ láti tún tọ́ nínú àwọn ọmọ wọn gbé wọn ọmọ kan tó ń ṣe ẹ̀kọ́ ẹ̀kọ́ títí bá ti dé láti lóyìnbó títọ́, tó bá ti lọ sí Amẹ́ríkà títọ́, tó bá ti wà ní London títọ́, but wọ́n ṣe ń bọ̀ lé o, wọ́n máa gbé wọn. It's simple. Ọkàn ènìyàn ó jìn. Ọkàn ènìyàn ṣe kí ni? Ó jìn. Nígbà tí Báyọ̀ débi tó náà máa fún ní 20,000 tó lọ sí tóun ní, kí ló ń wá sí? Àwọn tó bá tún wá, bàbá ṣe súnmọ́ wọn sí, ó yẹ ká tó lè rí jù yẹn lọ. Ibi tá a ti ń bọ̀, wọn tiẹ̀ fún wa lówó kankan. Ọ ìkan pẹ́ wọn pẹ́ wọn pín ní sẹ̀lẹ̀. Ó wá gbọ́n sí olùṣọ́ yẹn kú lọ́la. Ó láwọn sẹ̀lẹ̀ ò ṣe fún sẹ̀lẹ̀ kọ́ ló ránṣẹ́ sí o. Wọn ò bá ṣiṣẹ́ o. Èrò ọkàn ẹ̀ ló gbé débi o. Èrò ọkàn ẹ̀ ní ò bọ́ sí o. Èrò ọkàn ẹ̀ ní ò ṣe kí ni ní ò bọ́ sí. Ìbá akọrin 300 per day tó kọ 52,000 orin 3 days kò lọ. Dẹ́tọ́ bá wo church ń sìn, ó ti ń yọrọ. Reality ti ń wọlé láti wájú àtẹ̀yìn. Reality ṣe kí ni? Ó ti ń wọlé. Kí ni reality? Ẹni tí ó ń lọ sí church kò lè gbé mọ́tò lọ mọ́, kò sówó epo. Hallelujah. Kò sí kí ni? Kò sówó epo. Then ó ti wá fún ara ẹ̀. Wọ́n ń bèrè lọ́wọ́ ẹ̀ ní bus stop, mọ́tò yín kọ́sà. Bí ta ṣe rí ni o, bí ta ṣe rí ni o, bí ta ṣe rí ni o. So nínú ilé ẹ̀, àwọn mẹ́rin ló wá sí church tẹ́lẹ̀, onìkan ló ṣì ń wá. Dẹ́gbà tó wá gbóṣù 3 kò wá mọ́. Dẹ́jẹ́ pásítọ̀ ní right àti lọ gbé lé? Kò ní right, because o lè wà ń dúró kọkàn ẹ̀ má sí bí. You can see that. O lè wà ń bí kọkàn ẹ̀ jẹ́ kí ni? Kọkàn ẹ̀ má sí bí. It's very, very, very simple. Bẹ́ẹ̀ gbogbo Bíbélì tó gbélé wa lọ́wọ́ yìí kò ní jẹ́ ṣe fún wa.
Ó kàn máa sọ wá dọ̀dẹ̀ sí ni. Ẹ wo bá ṣe trace briefcase yẹn ń sìn. Bẹ́ẹ̀ briefcase ẹgbẹ́ dání, ọkọ ọlọ́kọ ni. Aya aláya ni briefcase tẹ́ gbé. Lẹ́yìn tó bá ní wọ́n ṣẹlẹ̀ ní fáyà aláya, ẹ máa bí ọmọ ọlọ́mọ. Ó lè jọ yín, kò ní hùwà yín. Hallelujah. Ẹ tún wá wo tàwọn bank. Nígbà tẹ wá sí bank, hallelujah, tẹ wá sí bank, ẹ mú bank manager tẹ gbà, ó wá pẹ̀lú bàtà dúdú, trouser dúdú, jacket dúdú, ó dẹ̀ tún wá wá pẹ̀lú ẹ̀ white shirt àti tie àti biro mẹ́ta. Bọ̀dọ̀ wá yáǹsì ẹni bank manager ẹni kọ́lé sájà, ó ti jalè. Bank manager ti jalè. Ó ti wọ account ẹni tó kú, ó ti wọ account tí àwọn èèyàn wá gba nǹkan bẹ̀ látọdún 8. Ó ti gbé inú ẹ̀, ó ti gbówó lówó dẹ́wọ́n dẹ̀ tí wọ́n gbàgbé pé òun ò lè gbé jáde ń bí. Gbogbo owó tó jì kò lè gbé jáde ń bí. Ó kàn fi bá yí ara ẹ̀jẹ̀ lọ́rùn ni. Hallelujah. Kò lè gbé jáde sẹ́ẹ̀ ẹ fi lẹ̀. Eléyìí tí Emefiele gbé kò lè gbé jáde. Eléyìí tí Alison Madueke gbé kò lè gbé jáde. Ẹ̀fọ́ Ọbásanjọ́ lẹ̀, gbogbo wọn tó kọjá kò lè gbé jáde. Ẹ fi lẹ̀, ẹ fi Tinubu lẹ̀, gbogbo ọgbárí at everything kò lè mẹ́yẹ nìkan jáde. Bí ó ti ṣe rí nìyẹn. Ẹ̀kọ́ ọkàn wa ó jìn, ọkàn yìí ó jìn. Olúwa tún bẹ̀ wá ní ẹjọ́, ẹ má ẹ bá sọ èrò ọkàn yín fún ìyàwó tó sùn nígbà àyà yín. Ẹ̀yin obìnrin náà, ẹ má sọ títí yín fọ́kọ yín. Ẹ pa ẹnu yín mọ́ fún ẹni tó ṣe kí ni tó sùn lọ́kàn àyà yín. Ní chọ́ọ̀chì, àwọn ọmọdé fẹ́ já, wọ́n fẹ́ lọ sáyè akọrin, wọ́n fẹ́ blow. Hallelujah. Wọ́n náwó fún wọn, wọ́n náwó fún wọn, wọ́n náwó fún wọn. Owó àpáàdì wọn ò lè mú lọ, wọn ò lè mú lọ. Gbogbo church, wọ́n ní kó máa ran àwọn akọrin lọ́wọ́. Já akọrin ràn jọ lọ́wọ́. Ó fẹ́ ìyàwó lórí àìníṣẹ́, ó bímọ lórí àìníṣẹ́. Èló nìjọ rí? Èló ló mú wá wọnú ìjọ kó tó má rì? Kò sí Celestial Church tó lè dé, akọrin nìṣòro wọn. Lẹ́yìn akọrin, okòlùṣọ́ àgùntàn tó ń gbé wá síbẹ̀. Wọ́n gbẹ́ lómi, á church ló tó yìí, ìjẹ́ máa wà ń bí. Kí lè ro ọkàn ẹ̀? Ìjẹ́ kò dẹ̀ mọ̀ pé àwọn máa kú síbẹ̀, bóyá mọ́tò máa pátí òní lè lọ mọ́, bóyá wọ́n máa ní stroke ń bẹ̀, bóyá wọ́n máa fi nǹkan sórí iṣẹ́ ẹ̀bẹ̀, torí àwọn kan ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n fẹ́ ṣolùṣọ́ àgùntàn, wọ́n lọ gbé mi wá láti ta, wọ́n fi nǹkan lẹ̀ fún ẹsẹ̀ ẹ̀ jẹra. Èrò àwọn méjèèjì, ẹni tó fi nǹkan lẹ̀ kẹsẹ̀ jẹra, òun náà ọ̀kadà tó wá pa á. Kí lè ro ọkàn ẹ̀? Ó jì. Níbo ló bá dé? Kò sí. So we have carried other people's briefcase. Kí la gbé ìsìn? Briefcase oní briefcase. Ó bá baálé ilé ẹ̀sọ́ títí títí tí tó bá gbórí ẹ̀ báyìí, àtúgbórí bá àtúnyọ lọ báyìí, àtúnyọ lọ báyìí. Òun náà dúró báyìí. Daddy ṣé ẹ̀dẹ̀ rí ẹ̀dẹ̀ ṣe kí ní pàtó ya, ó fẹ́ ní young boy. Wọ́n jọ wà, wọ́n jọ ṣe gbogbo ẹ̀, ó tó wá di daddy lórí òdo, lórí òdo, lórí òfo. Inú ẹ̀dẹ̀ ń dùn jẹ́ daddy, daddy òfo, daddy rádaràda. Dẹ́nà bá wo ìrìn àjò ń sìn, ta ni Táíwò mọ̀ níjọba Tinubu? Kò sí. Ta ni Kẹ́hìndé mọ̀ níjọba Tinubu? Kò sí. Hallelujah. Ta lọmọ Bóyè mọ̀ níjọba Tinubu? Kò sí. Ta lọmọ Ọlọ́lá mọ̀ ní Fẹ́mi gbogbo mọ̀ níjọba Tinubu? Kò sí. Ta lọlọ́lá mọ̀ mẹ́ṣọ́ wà? Kò sí. Kò dẹ̀ gbé lọ bẹ́ẹ̀. Dẹ́n kí ló máa wá gbẹ̀yìn inú tí ò da yìí? Then when you look at the book of Isaiah 3, 10, 11, ó ní sọ fún olódodo pé yóò dára fún nítorí pé yóò jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Then ó tún sọ nísàlẹ̀ that out of that Ó tún sọ wá ní ẹ̀kí yẹn pé ó ní ẹ̀rù tálíkà ń bẹ nílé ọba. Hallelujah. Ẹ̀rù tálíkà ń bẹ nílé Ọ̀ọ̀ni. Ẹ̀rù tálíkà ń bẹ nílé ọba of Lagos. Ẹ wéré tí ọba of Lagos sá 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 sá, kò ríran mọ́, wọn ti náwó sí lójú. Ẹ wòrán tí ọba Ondo ní time Babangida, a mọ̀ pé gbogbo eré Fálàyé fẹ́ ló jọba ní gbogbo eré ẹ̀ nìyẹn. Fúlàní gbé, Fúlàní ò gbé, sáàpù structural adjustment bí gbogbo ẹ̀, ó fẹ́ lọ jọba. Kí ló máa lè rí mú lọ? Kò sí. Kí ni Marcus máa mú kúrò ní Nàìjíríà? Kò sí. Then kí ni bàbá Marcus lè mú lọ? Kí ni bàbá Ọláògùn mú lọ? Kò sí. Ṣé ọlọ́lá fúnra ṣá? Ṣé èrò ọlọ́lá bá tọ́lọ́run mú náà? Ó bá tìyà mojí mu. Tó bá rí ìyá mojí, á bá tìyà mojí mu. Tó bá rí ìyá fẹ́mi, á bá tìyà fẹ́mi mu. Ẹ tó wá sọ to the extent pé ẹ tó bá ti níyàwó méjì mẹ́ta, ó láti nínú mẹ́ta nínú ayé kan yìí. Hallelujah. Hallelujah. That's to say, you are a product of hell. You are a product of where? Hell. Hell in you. Hell in you. Hell in you. Tẹ́ bá wo ìrìn àjò wa, inú jìn. Inú jìn. Only I could be well moved if I were as you. If I could pray. That's Julius Caesar. Only but I am constant as the northern star of who truth face and resting quality. Only what mannerness art thou, you saucy fellow? Only bring me my robe. I will go forth to the capital. Nothing will happen. Julius Caesar dear himself and dear his life. He was killed by his neighbors. Then when he saw the last knife by Brutus, he said, "Et tu, Brute, and even you, Brutus." Ah! Oṣù wa lé mi lálẹ́ àná. Ìwọ ló gbọ́ bẹ̀ lé mi lẹ́yìn. Yéè, ó ti late. James 4, 1 to 5. James 4, verse 16 to 21. Ó ní níbo lógún ti wá? Láàárín àwọn Báyọ̀ ní, láàárín àwọn ọlọ́lá, láàárín àwọn bàbá ti bẹ̀ tán, láàárín àwọn ìyá onígàrí, láàárín gbogbo àwọn èèyàn tó wà bí àwọn ló lè gbógun náà gbà yìí. Hallelujah. Àwọn ará sáwé ò lè gbógun wọ bí. Àwọn tó wà níbí ló lè gbógun. Dẹ́mbèrè lọ́wọ́ kí náà ń wá, kí náà ń bá ká. Kí náà ń wá, kí náà ń bá ká, kí ni problem wọn? Church ò lè ṣe. Ìwà rere ló lè ṣe. Kò tẹpámọ́ṣẹ́ ló lè ṣe. Kò lérò rere ló lè ṣe. Olùṣọ́ má pèrè ẹ lólùṣọ́. Orúkọ tó ń pè ẹ́ ti wrong. Ẹni tó ń da ẹran ní olùṣọ́ àgùntàn. Wọn ò lè sọ ènìyàn di ẹran. All is fake and fluke. Hallelujah. Tó bá jẹ́ ẹran ló ń dà tó lólùṣọ́ àgùntàn lòun. Ẹ̀kọ́ gbẹ́kan nínú àyà kan ní kó fi ṣèkórè. Kò lè wọ̀. Kí la wá wá wẹ́ran fún? Tólùṣọ́ ọmọ ọmọ ẹ̀. Tólùṣọ́ ọmúyàwó ẹ̀. Kí ló wá ń ṣọ́? Olùṣọ́ wà lábúlé ìrókò. Ìyá Ìlọrin wà ní Kwara. Then àwọn ọmọ mi tọ́pẹ́ wà ní Dublin. Then pharmacist wà ní ó wà ní Ìkòyí. Àwọn olóṣọ́nù àwọn wọ̀nyí. Irọ́ ní gbogbo ẹ̀. All is lie. Ó dìgbà tó ń bá torí wọn kó tó máa halẹ̀ mọ́ wọn. All is lie. Ìwọ kọ́ ṣọ́ra ẹ̀. Olùṣọ́ ṣọ́ ara ẹ̀. Bóyè ṣọ́ ara ẹ̀. Dúpẹ́ ṣọ́ ara ẹ̀. Ẹni tó lọ lé ọkọ ọlọ́kọ tó lẹ̀pọ̀ lọ́hùn kò ṣọ́ra ẹ̀. Inú ọkàn ẹ̀ ló wà, ó dẹ̀ lọ́kọ sílé. Orúkọ àwọn àlè wọ̀nyẹn dẹ̀ wà lórí fóònù ẹ̀. Ọkọ ẹ̀ dẹ̀ ń bá gbé tó bá lọ wẹ̀. Ẹ jẹ́ sà. Ọkàn jìn. Ọkàn ṣe kí ni? Ọkàn jìn. Ó dẹ̀ máa jìn wá sí kòtò ní o. Ó máa ṣe kí ni? Ó máa jìn wá sí kòtò. Ẹ jẹ́ ká bára wa sòtítọ́. Ìgbà àyè tó kù yóò pọ̀ mọ́. Ìgbà àyè tó kù yóò ṣe kí ni? Kò pọ̀. Àmì òróró tá ń wá lọ sínú ẹ̀kọ́ jìbìtì ló wà ń di àwọn kan ló fi ń jẹun. Ẹ̀rọ tí kan ní Bíbélì sọ tó bá correct àbí ò correct. Psalm 23 from 4 to 7 to 6.
Only he has anointed our head with honey, with what? With hallelujah. Ká tó dé, ó ti fi àmì rólé wa lórí. Aago wa ti kún àkọsílẹ̀. Ṣùgbọ́n ní tòótọ́, ire àti àánú. Hallelujah. Hallelujah. Ọkàn jìn. The mindset of a man is too deep. Devil has taken over the whole place. Right from when you're in primary school. Right from the very time you marry your first wife and disown your first wife. You can see made the defense. Ẹni tó bímọ mẹ́fà fún yàn tó lóòlé tó wà lọ mẹ́lòmíì, ọlọ́wà bá yẹ ẹnìkejì yẹn jẹ́, ó wá ń bóbìnrin jọ, ó bóbìnrin mẹ́fà, ẹni tó lé lọ bọ́kùnrin mẹ́rin lẹ́ta lónílé nílẹ̀ Yorùbá, ta lónílé ìrọ̀ ọlọ́lá. Ó wá kúrò dáradára ọkàn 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 àwọn èèyàn ṣe olóòlè dáríjì má lọ. Only give us these days and our daily bread. Then give us the strength to what? To forgive those who trespass against us. Ọkàn jì. Ṣé báwọn èèyàn kan ló pa Mamman Vatsa? Ó wọ́nà àti lọ́gọ́rùn-ún sí kò tí ì rí Babangida. Olókọ́ àwọn èèyàn tó lọ kọ́ wọn sẹ́jìgbò inside the plane, ọkàn jì. Àwọn Northern Emir, they are coming to Lagos to beg for the coup plotters. Babangida said kill them immediately before they will come. And look at him today. Where is Maryam Abacha? Babangida? Where is Abacha? His mind is loaded with bad things. You know the amount of money they stole and kept and buried in Niger State. Look at what is happening in Niger State now. Owó tí àwọn èèyàn pẹ́ tó ń rì mọ́lẹ̀ tó kọ́ nílé Abacha, ó pọ̀. Kí ló ṣẹlẹ̀ sí Niger ń sìn? Kí ló ṣẹlẹ̀ ń bẹ̀? Omi wọ́ wọn lọ. Ó ní ẹ ṣòdodo ẹ̀yin ìjọ mímọ́. Kí ni ẹ ṣe ìjọ mímọ́ nìkan lọ́lá? Bàbá ti bẹ́ẹ̀ tán bóyá ẹ ṣòdodo. Ẹ ṣòdodo. Ẹ ṣòdodo. Ẹ ṣòdodo. Nílé yín ẹ ṣòdodo. Lánàá, mo wà nù wàásù, mo ti fẹ́ parí. Mo rí fọ́tò ọmọ mi, ó dúró báyìí nínú afẹ́fẹ́. Ah, Fẹ́mi rèé. Mo wá sọ fún ìjọ bí mo ṣe bí briefly. Nígbà tí màá tún dókè tó di exactly 5:36. Mo pè ya ìyá jẹ́ mo mọ̀ pé èní ni báàdì Fẹ́mi. Ah, owó bọ́kàn ṣe ṣe o, ọkàn ò dẹ̀ sọ́tàn. Mo pè nígbà tó máa di 7 o'clock gẹ́gẹ́, mo pè ó pè Fẹ́mi, you are born 7 o'clock on the 8th of June. But I won't tell you all the rest story, but I will tell you later. How are you? Congratulations. My mind strike when I was preaching, but let me pray for you. What I wish myself, let me wish you. Thank you, Daddy. Where are you coming from? When my brother took me out for a dinner. Who is driving? Say my junior brother. Who? Elijah. God bless all of you. Go in peace and drive safely. You hear? Can I talk to Elijah? Only no, Daddy said, when you are driving, you don't talk. Daddy said, when you are on the steering, you don't talk. Thank you very much. Thank you indeed. Thank you for taking my little notes. Hallelujah. Kẹ́nìkan wá pè mí sìn pé ẹ daddy, ọmọ wa ń lọ Dublin, ẹ bóyá ó lè gbé lọ́dọ̀ àwọn kò ní lè gbé bẹ́ẹ̀. Lọ́wọ́ kan tíyàwó Ọbásanjọ́ ṣe sínú yàrá mẹ́yẹ kò yàtọ̀ sí kan tí ìyá àbèjì ṣe. Gbogbo àwọn tó ń fún ní yàrá tó bá fẹ́ lọ́sàn máa ba bẹ̀ jẹ́ ni wọ́n máa bínú kúrò. Ibi tó ń gbé lọ́fẹ̀ẹ́, báwo níwájú wọn ṣe máa rí mọ́tò máa pa wọ́n ni. Wọ́n máa pa padà wá bá wa pé wọ́n ti kúkú yà. Orí la ṣe fún wọn. Kí la ṣe fún wọn? Kí la ṣe fún wọn? Òdè wá fẹ́ fi ìkà sán. Ṣé á lọ bẹ́ẹ̀? Ṣé á lọ bẹ́ẹ̀? Ẹjá yẹ̀pẹ̀ ń bí ni. Bàbá ti bẹ́ẹ̀ tán. Ó ti já yẹ̀pẹ̀ ń bí rí ni.
No. Ọlọ́lá, o ti fúnra ẹ lọ́ra rọra yẹ̀pẹ̀ tó wá já bí rí? No. Báyọ̀ já yẹ̀pẹ̀, bóyá ò já yẹ̀pẹ̀. Marcus ló já yẹ̀pẹ̀. Marcus náà lè fẹ́ máa bá dùn yìí. Yàrá kan ò fẹ́ tó yín mọ́. Ṣé ní orí ilẹ̀ yín tí wọ́n rà fún yín? Ṣé mo rí yín ní kékeré pé ẹ máa gbé bí lọ́fẹ̀ẹ́? Dẹ̀ka tó wá máa jí àwọn tó wà láyìíká church. Ká máa force wọn bá wá sàdúrà àárọ̀. Kí lè ro wọn bí? Wọ́n ní ìwé ilẹ̀ dání ni. Ṣé ìwé ilẹ̀ bí wà lọ́wọ́ wọn? Ẹni tó ti ẹ̀ tó ń gbélé lọ́wọ́ pàápàá ti jí. Ó ti jí fọ̀. Ó fẹ́ sùnkú síbí ni. Proverbs 6:4 to 10. Ó ní bí oorun ẹ bá ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ni ìyà eré ò pọ̀ tó lábẹ́ ọ̀run. Ìyà tó máa jẹ, bẹ́ẹ̀ ló ṣe máa pọ̀ tó. Mo ṣe wọn oorun fún ẹ náà máa tún wọn ìyà fún ẹ. Then Ọlọ́run ti bá wa sọ̀rọ̀, Proverb 1, the last five verse. Ọlọ́run máa dúró nígbà tí ìyà wa bá dé, tí ó bá mú wa tó mú wa kábákábá bí àfẹ́ yíká ìjì. Ọlọ́run yóò fi wá rẹ́rìn. Ẹ tó lọ sáyè akọrin nínú sẹ̀lẹ̀. Àwọn Rẹ̀mí Ọlábánjí wọ́n ṣe déédéé títí tí mo fọmọ bàdà. Ibi ńlá náà fẹ́ tọmọ, ibi òkè náà fẹ́ tọmọ, wọn dẹ̀ mọ́ ibẹ̀ kò sókè níbì kan. Òkè òsì níbì kan nígbà tó yá. Ọlábánjí lọ kò mú kankan, bòróbòró lọ kò mú kankan. Then ọlọ́mọlẹ̀ òṣòkò rẹ tó ayé bàbá ó lọ kò mú kankan. Marcus náà sì máa tún lọ kò ní mú kankan. Then inú jìn, inú jìn, pastor inú jìn, Adébóyè inú jìn, Oyèdépò inú jìn, Alàgbàbóyè inú jìn, Ọlọ́lá inú ti jìn jù, ojú ojú kànga lọ. Ìyá oníbodè inú jìn, Ọlọ́run má jẹ́ kán darapọ̀ mọ́ta. Hallelujah. Inú ti jìn jù. Ibi tó gbé wa dére o, inú jíjìn, ó ti bà tiwa jẹ́. Tó bá parí school cert, tó bá graduate, mo máa ra mọ́tò, mo máa ṣe bàbá ẹ̀ rà, ṣé ìyá ẹ̀ rà, torí ìyá ẹ̀ máa tún jẹ́. Lamentation 3, Lamentation 4 and 5. Lamentation 5 says, ó ní omi tó yẹ kó pín fún wa lọ́fẹ̀ẹ́, ó náà gbowó lọ́wọ́ wa. La nínú ẹ̀ nínú ìlàlá ẹ̀mí wa la fi wá àwọn oúnjẹ tá a fẹ́ jẹ. Ó ní ẹnu kìnìún olówó wa. Hallelujah. Nígbà tí bàdà join tó join ní Ọ̀ṣọ́fà, kò mówó wà. Nígbà tí Máforí kan join, ó join as what? As laundry man, ẹni tó ń fọṣọ, ẹni tó ń fọṣọ nínú sẹ̀lẹ̀ alágbàfọ̀. Nígbà tí nínú ẹyán tó ń jalè káàkiri join ìṣẹ̀lẹ̀, ó join as tailor. Tailor gbọ̀ngànjọ gbọ̀ngànjọ nínú ẹyán rán. Nínú ẹyán ló ń pàṣẹ ń ṣe o. Ó fẹ́ gbàgbọ́ lọ́wọ́ àwọn ọmọ bàdà, ó fẹ́ gbàgbọ́ lọ́wọ́ àwọn ọmọ Ọ̀ṣọ́fà. Dẹ́ndẹ́ bá tún wá wọlé tó wà ní Republic of Benin, Akíògùn, Akíògùn wà ń bẹ̀. Ìyàwó oníyàwó ilé onílé tó ti fọ́ ní London, ó ti jòkó sójú kan ń sìn. Ó jòkó sójú kan, kò lè jẹ́ èèyàn mọ́. Wọ́n ń wá àtúnṣe, kò lè ṣàtúnṣe mọ́. Wọ́n wá àtúnṣe, kò lè sí. Inú jìn, the heart of man, the heart of man. Tí o bá gbóúnjẹ síwájú Báyọ̀, torí ẹran ọ̀gbẹ́, torí ẹja tútù, torí orí rice bó ṣe rí, wàá gbọ́rọ̀ gidi lẹ́nu ẹ̀, wàá fi gbọ́rọ̀ gidi, inú adùn dénú. Ṣùgbọ́n tọ̀lá ńkọ́? Tọ̀lá ńkọ́? Ṣé wọ́n tún lè pè ní ìwòye aago yẹn lọ́la? No. Àìmọye àwọn èèyàn tó ti fọ̀rọ̀. When you look at the book of Second King 4:20 to the end, Second King 5 from verse 1 to 10, then Second King 6 verse 1 to 8, then First King 6. Ó tún ṣàlàyé. Ó ní sà, ibi tá à ń jòkó sí yìí kéré ni a fi rò nínú ara wa, aronú wa pé àwọn àlejò tó wà yìí ti ń pọ̀, afẹ́fẹ́ ibi yìí kó tóbi. Dẹ́ nígbà tó wá yá, ó ní àáké ti jábọ́, àáké ta lọ yá ti jábọ́ sínú odò. Ó nítorí pé ẹ ronú rere sí mi, ó ní ẹ lọ gé igi. Wọ́n jù ú síbẹ̀, ó padà.
Inú rere kò sí mọ́ tí ó lè sọ̀yàn dáa. Wọ́n á mì ẹ́, wọ́n á tì ẹ́, wọ́n ò lè tì ẹ́ ṣubú. Kò sólùṣọ́ àgùntàn láyé tó nínú rere. Èrò burúkú ló sọ wọ́n di olùṣọ́ àgùntàn. Èrò burúkú ló sọ wọ́n di pásítọ̀. A lè rẹ́ wọn jẹ, a lè parọ́ fún wọn. Tá bá rí nǹkan mọ́lẹ̀, tá bá mú nǹkan wọnú lẹ́ńbẹ̀ yẹn, wọ́n máa dà bìrìbìrìbìrì. Ẹ kí ló fẹ́ fún wọn, kí ló fẹ́ fi bọ́ wọn ní kò míìn. Tó bá kọ́ wá bẹ̀yà kọ́ mọ́wọ́ yẹn lára wọn. Lẹ́gbàá tó dẹ̀ di ọdún 7 tó bẹ̀rẹ̀ church, ó sùn kò jí. Hallelujah. Wọ́n ló tán. Ó ṣe kí ni? Ó ti tán, ti parí. Ibí yìí ìbá kún ju bó bá ṣe wà yìí lọ. Kí ni ò jẹ́ kó kún? Òtítọ́. Àní parọ́. Má sọ̀rọ̀ anybody létí mi, jẹ́ kí nǹkan tí mo fojú rí ni kí n ṣe. Àní ṣe kí ni? Àní parọ́. Bí Báyọ̀ ṣe ń kanra, bó ṣe ń dá bínú látọjọ́, àdúrà ò lè yọ. Wọ́n ti dá mọ́, wọ́n ti bímọ. Ọlọ́lá kèrè àrìn ìwé àgùntàn á kọjá ìgbélẹ́gbẹ̀ẹ́ nǹkan yà kọjá fẹgbẹ́ ojú wò, wọ́n ti dá mọ́. Tó bá le jù, ìyá gbé báàgì á máa lọ, ọmọ ti dá mọ́. Ó gbé báàgì ẹ wá náà ni, kò máa gbé báàgì tó bá lọ náà ni. Lọ́lọ́bá dẹ̀ ṣe korí mọ́tò fi gbé, ó ṣàṣì máa gbé náà ni. Ó máa gbé jáde, òní wá mọ́tò wọnú lé. So that's it. Only 20 boys and girls cannot play for 20 years. Ó bímọ fún mi does not make me your friend. Ó ní obìnrin bímọ fún yàn kò ní kọ́ máa ṣe kí ni, kò máa pa torí inú jìn. Inú ṣe kí ni? Inú jìn. Inú ṣe kí ni? Inú jìn. Má gbára lé èèyàn. Má sọ̀rọ̀ létí àwọn èèyàn. Ìyẹn ló tún ṣàlàyé nínú Oníwàásù 10 láti verse 10 to 17. Ó sọ pé ó ní má ṣe sọ ọ̀rọ̀ lórí bẹ́ẹ̀dì ẹ lálẹ́ tí wà tìyàwó ẹ bá fẹ́ sùn. Ó nítorí pé nǹkan tó ní ìyẹn máa lọ sọ fẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ ṣe jòkó sọ, bẹ́ẹ̀ ṣe ṣe gbogbo ẹ̀, Olúwa gbé fọ́tò lọ hàn. Mọ̀ ní tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀. Then at the end of the day, ó ti tán. Inú jìn, the heart of man is tough. Bọ́lá ń ṣe design ẹ̀ kò yéèyàn. Wọ́n tún ṣe fọ́lọ́run náà. And when you look at the book of Luke 22, Luke 22 from verse 1 to 5. Ó ní tí ò bá tètè, ẹni tí ń bá ti fẹnu kò, ó ní o. Ẹni tí ń bá ti fẹnu kò, ó ní. Ẹ̀hẹ́n.
Ọ̀kan nínú àwọn 12, ó sì mú ọ̀nà rẹ̀ pọ̀n. Ó lọ láti bá àwọn olórí àlùfáà àti àwọn olórí ẹ̀ṣọ́ mọ̀ pọ̀ bí òun ìbá ti fi lé wọn lọ́wọ́. Wọ́n sì yọ̀, wọ́n sì bá a dá májẹ̀mú àti fún un ní owó. Ó sì ṣe ìlérí, ó sì ṣe ìlérí, ó sì wá àkókò tí ó wọ̀ láti fi lé wọn lọ́wọ́ nígbà tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn.
Ọkàn jìn nínú ọkàn ẹ̀. Ó wá àsìkò tó ṣe kéde. Ó ṣẹlẹ̀ ní Mile 2, ní Wilma area ní Mile 2. Àwọn ẹlẹ́ran ń jà, àwọn ẹlẹ́ran ń jà, àwọn alábẹ́kọ́màdù ọlọ́múfẹ́, àwọn ọlọ́mú ọmú tó ń wọlẹ̀. Ó lọ fẹ́ Haúsá. Torí wọ́n jẹran tútù lójoojúmọ́. Nígbà tí wọ́n ti pa Yusuf àti Haruna, ó dẹ̀ padà lọ́lé, ó dẹ̀ mú ìyàwó, ó dẹ̀ dàdùbúlẹ̀, ó dẹ̀ gé lọ́rùn, ó gbẹ̀san padà ní Yorùbá pẹ̀lú ojú tó wà nínú àdẹ́bí tó gé lọ́rùn. Ẹ̀yin náà lẹ̀dẹ̀ ń pariwo lójoojúmọ́. Abẹ́òkúta lè fẹ́ Ìgbò, Ìgbò lè fẹ́ Iléṣà, Iléṣà lè fẹ́ Kwara. Ta ló so yín pọ̀? Ta ló so yín pọ̀? Bọ́n bá bí ẹ sí Sàwọ́njọ, ìyàwó ẹ wà lérí àsàwọ́njọ. Tọ́n bá bí ẹ sọ́rẹ̀, ìyàwó ẹ wà lérí ọ̀rẹ́. Tọ́n bá bí ẹ sẹ́kọ̀ọ́, ìyàwó ẹ wà lẹ́kọ̀ọ́. Bí ẹ pàdé ní school, bẹ́ẹ̀ pàdé ní primary, ẹ pàdé ní secondary, bẹ́ẹ̀ pàdé ní secondary, ẹ pàdé ní University of Lagos. Kò ṣètò wá kẹsẹ̀ lẹ́sẹ̀ torí wọ́n gbé bàbá ẹ láti bí lọ sí Ìlọrin lọ ṣe ọlọ́pàá, láti lọ ṣe gbogbo ẹ, wá dàgbà sọ́hùn, ẹ wá rí ìyàwó nílọrin, kò lè bá yín wá sóńdó. Inú jìn. Kò lè bá yín relocate. Inú ṣe kí ni? Inú jìn. Ìkálẹ̀ tó fẹ́ Ìbàdàn waste owó ni o. Oǹdó tó fẹ́ Ìbàdàn sanwó nù.
Tribe láyé lọ́run tínú ẹ̀ jìn jù lẹ́yìn Ìbàdàn, lẹ́yìn Ìbàdàn, àwọn Haúsá àti Fúlàní. Wọ́n bá máa pa ẹ́, tó máa kó kúrò nílé ẹ̀, tó máa pa ẹ́ kún tó lọ, máa ṣe. Ò bá ṣe kó mọ lọ́jọ́ tuntun fẹ́ máa lọ. Then lẹ́yìn yẹn tó tó wà tẹ̀lé ni àwọn Ìgbò. That's very simple. Hallelujah. The heart of man. Ẹlòmíràn ń sà tí Marcus bá kú, ó yẹ kó lè fi mí jẹ olùṣọ́ bíi tí wọ́n bá wá kú ṣáájú mi ńkọ́? Tó wá kú ṣáájú mi, kó má tẹ̀ jẹ́ kú tó dáa. Kọ́ ní ká má súnmọ́ pé àrá ló pa. Àwọn owó díẹ̀ díẹ̀ tó tún wà lẹ́kún tó lọ fi sẹ́tù àwọn aláàrá, àwọn oníṣàngó tó bá wá gbé ẹ. Àti rẹ́nìkan tó jí aago, ó jí góòlù ní góòlù rí. Ó ń bọ̀gá ṣiṣẹ́, ó ń bọ̀gá ṣiṣẹ́, ó ń bọ̀gá ṣiṣẹ́. Ọ̀gá fẹ́ lọ pàtí wà dàrú mọ́ wọn lójú pé àwọn olómi wọnú yàrá. Ó mú wá mú góòlù yẹn lọ. Wọ́n ṣe pa àwọn oníṣàngó nìyẹn. Wọ́n wá ṣe. Nígbà tó máa di June, ó ṣe ní April. Nígbà tó máa di June, bọ́n ṣe wà nínú ilé tó sùn lóru. Thunder wọnú ilé lọ. Ó gbé láti inú yàrá. Thunder yẹn náà lọ mú góòlù yẹn níbi tó tọ́jú ẹ̀ sí. Ó gbé wá síta, ó là sí méjì. Ó la lédì yẹn sí méjì. Equal. Ó wá gbé góòlù yẹn sọ́wọ́ ẹ̀. Hallelujah. Ṣé wọ́n ti ṣe iṣẹ́ tó ń rán ti jẹ? Tó bá gbà ti fàárà wọnú bóyè. Tí Dúpẹ́ àti bóyè ti mú mi àrá. Tí ọlọ́lá àti ìyá Fẹ́mi ti mú mi àrá tẹ́lẹ̀. Ṣé ọlọ́lá máa lè dàyà Fẹ́mi? Ẹ́ gbogbo àwọn ìrìn tó rìn lábújá àti gbogbo ẹ̀, àrá ti wá jáde. Dẹ́kọ́ wá fi àrá kún fi búra Fẹ́mi àti mọ́mi tọ́gbẹ́. Kí wọ́n dé Èlíṣà kí máa ṣe bàṣà. Tó bá bá pharmacist sùn láàárọ̀, bàbá ìyá lọ́rin sùn ní ọ̀sán gangan. Màá tún mú ìyàwó bóyè gòkè ní tàbá parí iṣẹ́ òru. Màá tún mú àrá. Ó yẹ ká àrá lè gbà kúrò lọ́kàn mi. Kí àrá ṣe kí ni? Kó gbà á. Ẹ mú àwọn tó lè ṣe yín lọ́ṣẹ́. Òun lè fi mọ̀rọ̀ church. Ẹ mú Ògúnládé kẹtìráyẹ. Ẹ mú àrá kẹtìráyẹ. Ẹ máyé lára kẹtì ẹ̀tìráyẹ. Kò tẹ́ ń ṣe ní church kẹlọ́ tíráyẹ ń bẹ̀. Àwọn ẹ ló ń ṣe church gidi o. Àwọn aláyé lára ló ń ṣe church gidi o. Àwọn tó ń bọ Ògún lójú ẹ̀, àwọn ló ń ṣe church gidi o. Àwọn tó ń fọkàn balẹ̀ tó ń mọ̀ nípa Ṣàngó, àwọn ló ń ṣe church gidi o. Àwọn Adébóyè ò ṣe church gidi o. Àwọn Oyèdépò ò ṣe church gidi o. Irọ́ o, irọ́ tìrọ́ náà ṣe o. Irọ́ ló bá dé o. Àwọn Aṣímọlówó ò ṣe church gidi, àwọn Dáúsà ò ṣe church gidi o. Late eléyìí tó wà lọ́nà ọ̀nà Àṣùwàní synagogue, wọn ò ṣe church gidi kan tó lọ o. Wọn ò ṣe o. Now, inú jìn. Alàgbà Bóyè inú jìn. Ọlọ́lá inú jìn. Máa jó lọ. Mo wẹ̀yìn ẹ̀. Hallelujah. And when you look at Ezekiel, Ezekiel 23, verse 40 to 44. Then Ezekiel, then when you get back to the book of Psalm 50, verse 1 to 3. Then when you look at the book of Isaiah 59, 1 to 10, Isaiah 55 from 10, Isaiah 43, 1 to 5, then Isaiah 40, 10, 11, 12, 13. Hallelujah. Hallelujah. Inú jìn, bóyè, ìyá Ìlọrin, ẹ ṣọ́ra. Inú ṣe kí ni? Inú jìn. Ibi tí inú yín gbé, ìrònú yín gbé yín délẹ̀ dé yìí o. Ìrònú yín, ìrònú yín. Mo ti wà ní kékeré rí primary, ní primary school. Ẹ̀ẹ́dájọ́ ń gbélé lọ jí ẹran ẹlẹ́ran lórí iná níbi tó ti ń yan ẹran. Wọ́n ní èmi náà, wọ́n ní mo lọ ọbẹ̀ lọ kóná. Pé mo lọ kóná ní time yẹn, kó likely kí pé kó jẹ́ mi máa mú. Ìyá mi ti ń jà kí n tó dé pé, ah, kó tó jẹun tán pàápàá, tó bá ti jẹun tán kò kí ń bèrè ẹran, kò kí ń bèrè ẹja, á ti lọ ń tiẹ̀, kò lè mẹ́ran ẹlẹ́ran. Nígbà tó tún yá, tá a máa fi wádìí gbogbo ẹ̀ lọ, bí wọ́n ṣe gé láti lọ rí nínú àwọn àtàjọ ń gbénu lé, àlọ́bá ìgé ẹran mẹ́rẹ̀ẹ̀rin yẹn nínú ẹ̀fọ́ gbúre tó sè. Èmi kọ́ ni mo ní ẹ jẹ́ ká lọ wo pọ́ọ̀tù tó sè.
Òun lọ́nà Ọlọ́run rí òun o, Ọlọ́run rí òun o. Nǹkan tó ti bí ọmọ bí Ọlọ́run ti ẹ̀ wà. Nǹkan tó ti gbé sábẹ́ Ọlọ́run nínú gọ́ọ̀mẹ̀ntì Èkó, ní gọ́ọ̀mẹ̀ntì Ondo State, nínú àwọn lọ́kọláya. Nǹkan amúdẹ̀ sọ tẹ́lẹ̀ o. He said in the Exodus 20 from verse 6 lọ sísàlẹ̀, ó ní, "Don't call my name in vain." Òun lọ́lọ́kadà ń lò, làwọn bóyè ń lò, ó ní dísù tí wọ́n, petrol tí wọ́n gan. Tó bá rí ìgùn dára ní tẹ́nà àtẹ́lẹ̀, Ọlọ́run gbọ́, Ọlọ́run gbọ́, Ọlọ́run gbọ́. Nígbà tó wà lọ́pọ̀, kí lẹ fi ṣe? Nígbà tó ṣìpù yẹn, kí lẹ fi ṣe? Kí ni Dáúdà yín dálẹ̀? Ṣé bẹ́ẹ̀ kan ṣe yàlà yòló káàkiri ni? Hallelujah. Inú ṣe kí ni? Inú jìn. Pharmacist, ṣọ́ra níbi iṣẹ́, inú jìn. Tọ́gà bá pè ẹ́, inú jìn, má gba nǹkan kan. Hallelujah. Hallelujah. Ẹjọ́ nígbà táyà ọ̀gá akọrin join akọrin ló wà lápò ẹ̀. Ẹ́ ó dẹ̀ fẹ́ kọrin, ra mọ́tò, kò dẹ̀ ṣe record, kò lọ studio. Ṣé ara wọ́lì dà ń kọ́ àti wọ́lì mà ẹ̀rí wọ́lì mà wá lọ́jọ́ léyá, ó wọ kàṣàbùbù tó káàkiri àdúgbò lẹ́yìn 70. Àwọn àti Clara àti Bísí wọ́n yìí dí káàkiri bí ọ̀kadà já sí gálọ́pì. Àwọ̀ trọ́sà ó dàbí àgbátùpàwò. Ibi tẹ́sẹ̀ wà ọ̀tọ̀, ibi tọ́mú wà ọ̀tọ̀, ní clearance. Ẹ̀ náà fẹ́ level up pẹ̀lú àwọn náà, àwọn pharmacist ọlọ́ọ̀lẹ̀ lára pharmacist díẹ̀ ń sìn. Ibi tí kò wá yàtọ̀ síbi tọ́mú wà. Ìkébè pápá ó ti mọ̀ pé oníṣòro ìrìn ẹ̀ ń sìn, kó má ṣubú síwájú ni. Ó ń fi bí ìgúnnukó ṣẹ́rí. Inú jìn. Gbà tó ṣẹ̀ jáde láti mọ̀ pé wàhálà ti wà. Oyún ò kì í ṣe nǹkan tó wà náà, tó ló máa náà sára ṣẹ́rí nǹkan tẹ̀mí sọ. It's a very simple thing. Inú ṣe kí ni? Inú jìn. Tẹ́ bá wọ àwọn olùṣọ́ àgùntàn tó fẹ́ yà fẹ́ àwọn ọmọ ọjọ́ wọ̀nyẹn, ó ní, "Daddy, báwo la ṣe fẹ́ sọ fún jọ?" Ó lè máa dijú pa náà ni, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Wọ́n ti gbọ́, wọ́n ti gbọ́ náà ni. Irú ẹ̀ ṣẹlẹ̀. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ má worry, ṣèbí kì í ti wọnú church ni, máa wọ glasses, máa gbójú sókè. Tọ́ba ayé ò bá mú ẹ, tọ̀run wò ẹ́. Ṣáàdé wò àtọ́lọ́ nìyẹn. Inú jìn. Àwọn tó ń ṣe make up wá sí church wọ̀nyí, kí náà fẹ́ wá ṣe? Ṣé wọ́n rò pé Marcus máa slow down ni? Àmọ́ fẹ́fẹ́ pẹpẹ, wọ́n fẹ́ fàyà kọrin gbọ́, àmọ́ fẹ́ di pillar yìí mú kọ́ máa bá ṣẹṣẹ kú ṣe. Ó lè wá lóru kọ́ dì mú kí pillar fẹ́ wọn. Ẹni tó ń bọ̀ church tí ò gbé Bíbélì, kò gbé báyò, kò kẹ́kọ̀ọ́, ó dẹ̀ múra títí títí tí ó ń bọ̀. Kí ló ń tọ́ wá ṣe? Kí ló fẹ́ wá ṣe? Ẹ bèrè lọ́wọ́ ara yín, ibi mélòó ló tún kù tẹ́ fẹ́ ṣe? Ẹ ti parí ẹ, ẹ ti ṣìyàwó fẹ́, ẹ ti ṣílégbé, ẹ ti ṣọ̀rẹ́ ní, ẹ ti ṣiṣẹ́ yàn, iṣẹ́ tẹ̀yàn wrong, iṣẹ́ ni kò yóò yín. You are fighting a container fight. Fighting what? A container fight. Container fight òṣòro. Tó bá rẹni tó ṣe má rí, mú tó wà yìí kúrò mí, mú bàtà yìí kúrò mí, gínígíní kó bẹ́ẹ̀, má jẹ́ kí ló bá báyìí, má jẹ́ kó ṣe báyìí. Ẹ container fight. They are fighting it in their room, in their apartment. Hallelujah. Hallelujah. Ẹni tó bá ṣẹ̀jáde lẹ́ni sí tó ń wá àwọn tó pẹran lọ ti lose. Ṣé ẹni náà pa ẹni pé ẹ̀sìn yẹn ràn díẹ̀? Wọ́n ní lè ya níbo náà ti lọ múwó rẹ̀ rán tẹ́lẹ̀ inú gbó. Àwọn rádaràda ọdún tá ń ṣe káàkiri láfíríkà, iléyá, àjíǹde, onígbàgbọ́, àwọn wọ̀nyẹn ọdún rádaràda, ọdún àjíǹde, Ẹ̀ẹ́dẹ̀gbà kan kan ọmọ yín mọ́ àgbélébù ká tuntun ṣe. Ẹ̀ẹ́dẹ̀jà tún ṣe ṣá lórí nǹkan tí ò sí ń bẹ̀. Ẹ̀ Jésù, wọ́n bí Jésù on the 25. Àwọn ọdún Abakaliki tó fi ráìsì Abakaliki ṣe. Tolúkúlùkù lọ sóko ẹ̀ láyé ọjọ́ yẹn. Lẹ́sẹ̀ wá ń yáwó ìjọba ń sìn lọ́lẹ́ ń ṣe iléyá. Iléyá kọ́, ilé fọ́ni. Iléyá. Ẹnìkan torí ọ̀dẹ̀ kan wá torí ẹ̀ lọ́ra àgbò. Iléyá. Níbo náà ti ṣe patí náà? Ilé wọn àbí? Bọ̀dá Ṣìmíù níbo náà ti ṣe é? Ṣé ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ gbé wọn bẹ̀? Oníkẹ́nìyàn wá. I want to test your sincerity to me, Abraham. Genesis 22 from 10. Take your son.
Abraham sì mú igi ẹbọ sísun náà, ó sì jí ọmọ rẹ̀ Áísákì. Ó sì ọmọ méjì sì jùmọ̀ ń lọ, àti ọ̀bẹ àti àwọn méjèèjì jùmọ̀ ń lọ. Áísákì sì sọ fún Abraham bàbá rẹ̀, òun wí pé, bàbá mi, òun wí pé, èmi nìyí. Òun wí pé, wò ó, iná òun igi, ṣùgbọ́n níbo ni ọ̀dọ́ àgùntàn ẹbọ sísun náà gbé wà? Abraham wí pé, ọmọ mi, Ọlọ́run tìkára yóò pèsè ọ̀dọ́ àgùntàn fún ẹbọ sísun.
Náírà ní 30 million sí 400,000. Àgbo 1 million. Àgbo ń kan àgbo káàkiri. Ọlọ́run ló yọ àwọn tó lọ Mẹ́kà. Àbá ti ní 480 tàbá lọ fi kó sí kó wá ń sìn. Ọlọ́wọ́n ní kó wọn wá náà o. Wọ́n nílé wọn ti jóná lọ́hùn níbi tó ti lọ sòkò sí àsìtáàní. Àwọn fúnra wọn làsìtáàní. Àwọn tó bá lọ sọ̀kò yìí ní àsìtáàní. Àsìtáàní ó ti wá bẹ̀rù wọn lé. Wọ́n lọ sọ̀kò ọ̀fọ̀. Gbogbo àwọn òrìṣà àwọn ló wà ní Nàìjíríà ń bí. Tó wá gbé ta tó wá gbé ti Sáúdí lárugẹ. Èpè náà ni òrìṣà náà bọ̀ ń bẹ̀. Òrìṣà náà bọ̀ ń bẹ̀ pẹ̀lú aṣọ funfun. Bá ṣe ń bọ Ọ̀ṣun Òṣogbo ló yẹ káwọn èèyàn máa wá síbẹ̀. Bọ̀dà àwọn Adébóyè ò jẹ́, àwọn Oyèdépò ò jẹ́. Ìdájà àwọn tó dẹ̀ ń ṣe chọ́ọ̀chì ti gba ifá kan tó wọ́n ti sọ aṣọ yìí mọ́rùn kan tó wá di pásítọ̀ o. Wọ́n ti ṣe àṣẹ. Àwọn bọ̀dá Jamiu ti gba ifá ní primary four. Wọ́n ṣe wá ṣe pásítọ̀ Redeem ní age of 41. Wọ́n dẹ̀ bá wọn fi ifá wọn nílé lọ́hùn. Àbísà inú jìn. Inú ṣe kí ni? Inú jìn. Inú jìn. Ó dàbẹ̀ tó fẹ́ báyàwó olùṣọ́ àgùntàn sùn. Ó lọ́gbà tó bí jàjà máa lọ lóyìnbó. Ó bára pátá wà àti bra àti gbogbo ẹ lọ. Onímọ̀ mi máa láìkí ẹ̀. Wọ́n ti fẹ́ transfer mọ́mì fún àbí? Mọ́mì náà ò fi hàn kọ́ ẹ lọ́wọ́ nílé ibi tó ti fi nígbà tẹsẹ̀ bọ́ pátá àbí tó larí mọ́ bẹ́ẹ̀dì. Inú jìn, Ọlọ́run mọ gbogbo ẹ̀. Hallelujah. When you look at Genesis 37, 1 to 5, Genesis 37 verse 16, Genesis 39, 1 to 10, Genesis 40, 10, 11, 12, Genesis 41, verse 18 to the end. Then Genesis 43, from verse 31 to 39. Then Genesis 45, 1 to 10. Ó ní ẹjọ́, ẹ yọ tèmi kúrò, ẹ jẹ́ kí n farahàn yín, Ọlọ́run ti gbé mi ga o. Èmi lẹ́tà sóko ẹrú o, but láti inú mi, nínú àti inú mi wá, mo ti dáríjì mi. Ẹ̀yin nínú ẹ̀jì, ẹ̀yin lẹni kan wá wò mí pé ẹ̀ máa pa mí tí kí àlá mi kó lè ṣe kí ni kó lè kú. Hallelujah. Hallelujah. Ẹ̀wọ̀n Míkà, ká parí ẹ̀ Míkà, mi ò fẹ́ ká ṣe ju 30 minutes. Míkà, Míkà 7, 3 to 7. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, lọ gbé bá káfíyè parí ẹ̀.
Míkà 7, 1 to
Olórí béèrè, onídàájọ́ sì ń rí béèrè fún ẹ̀san. Ẹni ńlá ń sọ èrò ìka rẹ̀, wọ́n sì ń yípo. Ẹni tí ó sàn jù lọ nínú wọn dàbí ẹ̀gún, ìdúróṣinṣin jùlọ mú ju ẹ̀gún ọgbà lọ. Ọjọ́ àwọn olùṣọ́ rẹ̀ àti ti ìbẹ̀wò rẹ̀ dé, nísinsìnyí ni ìdààmú wọn dé. Ẹ má gba ọ̀rẹ́ kan gbọ́, Ẹ má sì gbẹ́kẹ̀lé amọ̀nà kan. Pa ilẹ̀kùn ẹnu rẹ mọ́ fún ẹni tí ó sùn ní ọkàn àyà rẹ. Nítorí ọmọkùnrin ń ṣàìbọ̀wọ̀ fún bàbá, ọmọbìnrin dìde sí ìyá rẹ̀, aya ọmọ sí ìyá ọkọ rẹ̀. Ọ̀tá olúkúlùkù ni àwọn ará ilé rẹ̀.
Hallelujah! Hallelujah. Àwọn tó bá ẹ ṣiṣẹ́, àwọn tó bá ẹ rìn, àwọn tó bá ẹ jẹ, àwọn tó bá ẹ mu, inú jìn. The heart of man is dirty. The heart of man is dirty. The heart of the president is dirty. The heart of Buhari is dirty. The heart of Akpabio is dirty. The heart of Senate president is badly dirty. Then the heart of Goodluck Jonathan is dirty. Patience is dirty. Then the heart of the kings are dirty. Hallelujah. And then the church leaders, their hearts are dirty. That's why they set up Holy Ghost nights, Holy Ghost morning, open heaven, opening evening heaven, morning heaven, all Adeboye, all GPT. Inú jìn. Adeboye, inú jìn. Adeboye, inú jìn. Fọ̀nà hàn wá, inú jìn. Oyèdépò, inú jìn. Hallelujah. Àwọn nìkan náà dára oríire mọ́ wá òkè. When you look at the book of Jeremiah, Jeremiah 17, Jeremiah 17 from verse 1 to 10, all is very simple. Proverbs 16 verse 1 to 5, all is simple. Then when you look at Jeremiah 7, Jeremiah 9, eh?
Ní kálámù kọ. A fi ṣóńṣó òkúta àdàmàǹtì gbé e sórí wàhálà àyà wọn àti sórí ìwo pẹpẹ yín. Bí àwọn ọmọ wọn bá rántí pẹpẹ wọn àti ère òrìṣà wọn lẹ́bàá igi tútù àti igi gbígbẹ wọn ní òkè mi tí ó wà ní pápá, èmi ó fi ohun ìní rẹ pẹ̀lú ọrọ̀ rẹ gbogbo àti ibi gíga rẹ fún ìjẹ nítorí ẹ̀ṣẹ̀ yín gbogbo agbègbè rẹ̀ ká. Ìwọ fún ara rẹ ni yóò jọ̀wọ́ ogun rẹ lọ́wọ́ tí mo ti fi fún ọ, èmi ò sì mú ọ sin àwọn ọ̀tá rẹ ní ilẹ̀ tí ìwọ kò tí ì mọ̀ rí, nítorí tí ẹ̀yin ti tiná bọ ìbínú mi tí ń jó láéláé. Báyìí ni Olúwa wí, ègbé ni fẹ́ni tí ó gbẹ́kẹ̀lé ènìyàn, tí ó sì fi ẹran ṣe apá rẹ̀, ẹni tí ọkàn rẹ̀ sì ṣí kúrò lọ́dọ̀ Olúwa, nítorí pé yóò dàbí aláìní ní aginjù tí kò sì rí pé rere ń bọ̀, ṣùgbọ́n yóò gbé ilẹ̀ gbígbẹ ilẹ̀ wọn nì ní aginjù, ilẹ̀ iyọ̀ tí kò tí ì gbé inú rẹ̀ rí. Ìbùkún ni fẹ́ni tí ó gbẹ́kẹ̀lé Olúwa, tí ó sì fi Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀. Yóò dàbí igi tí a gbìn lẹ́bàá odò, tí ń na gbòǹgbò rẹ̀ lẹ́bàá odò, tí kì yóò sì bẹ̀rù ní òru bí òòrùn bá dé, ṣùgbọ́n ewé rẹ̀ yóò tutù, kì yóò sì ní ìjayà ní ọdún ọ̀dá, bẹ́ẹ̀ ni kì yóò dẹ́kun àti máa so èso. Ọkàn ènìyàn kún fún ẹ̀tàn ju ohun gbogbo lọ, ó burú jáì, ta ni ó lè mọ̀ ọ́n?
Jeremiah 7.
Ọ̀rọ̀ tí ó tọ Jeremáyà wá láti ọ̀dọ̀ Olúwa wá wípé, dúró ní ẹnu ilẹ̀kùn ilé Olúwa, kí o sì kéde ọ̀rọ̀ yìí wípé, gbọ́ ọ̀rọ̀ Olúwa, gbogbo ẹ̀yin ti Júdà tí ẹ wọ ẹnu ilẹ̀kùn wọ̀nyí láti sin Olúwa. Báyìí lé Olúwa àwọn ọmọ ogun, Ọlọ́run Ísírẹ́lì wí, tún ọ̀nà àti ìwà yín ṣe, èmi ò sì jẹ́ kí ẹ̀yin máa gbé ibí yìí. Ẹ má ṣe gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ èké wípé, tẹ́ḿpìlì Olúwa, tẹ́ḿpìlì Olúwa, tẹ́ḿpìlì Olúwa lè èyí. Nítorí bí ẹ̀yin bá tún
Ẹ má fi church bá ara yín mọ́, Adébóyè, Oyèdépò. Àwọn ọmọ Ọ̀ṣọ́fà, ẹ má fi church bá yàn. Ó bákan lọ.
Nítorí bí ẹ̀yin bá tún ọ̀nà àti ìwà yín ṣe nítòótọ́, tí ẹ̀yin bá ṣe ìdájọ́ òtítọ́ jálẹ̀, èkíní sí èkejì rẹ̀, tí ẹ̀yin kò bá sì ṣe àlejò ní ìṣẹ́,
Ẹ bá jẹ́ àlejò níṣẹ́.
Tẹ́ ẹ̀ bá ṣe àlejò ní ìṣẹ́, aláìní baba àti opó, tí ẹ̀yin kò sì ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀ ní ibí yìí, tí ẹ̀yin kò sì rìn tọ̀ ọlọ́run mìíràn sí ìpalára yín, nígbà náà ni èmi ò mú yín gbé ibí yìí ní ilẹ̀ tí èmi fi fún àwọn bàbá yín láé àti láéláé. Ṣáà wò ó, Ẹ̀yin ń gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ èké tí kò ní èrè. Kò ha ṣe pé ẹ̀yin ń jalè, ẹ̀ ń pànìyàn, ẹ̀ ń ṣe panṣágà, ẹ̀ ń búra èké, ẹ̀ ń sun tùràrí fún Báálì, ẹ sì ń rìn tọ ọlọ́run mìíràn tí ẹ̀yin kò mọ̀? Ẹ̀yin sì wá, ẹ sì dúró níwájú mi ní ilé yìí tí a fi orúkọ mi pè. Ẹ̀yin sì wí pé, "Gbà wá láti ṣe gbogbo ìríra wọ̀nyí," ilé yìí tí ẹ fi orúkọ mi pè.
Àwọn tó wà ní church tó wà ní bàbá yìí lọ wá. What are you looking for? Ẹ ti ba ilé pọ̀ ní jẹ́ níta. Ẹ wá mọ̀ ní church ẹ ká lọ́wọ́ báyìí. Kí lọ́nà fẹ́ fi ń ṣe? Àdúró de sáìtì ní kí lọ́nà fẹ́ fi ń ṣe. Hallelujah. Ṣé wọ́n máa gbà wá? Kó lè gbà wá. Lè gbà wá. Ó lè ti pọ̀ jù. Ó lè ti pọ̀ jù. Ó lè ti pọ̀ jù. Hallelujah. Then ó tún sọ fún wa ní Hosea 7, Hosea 7, Attica, no, Hosea 4:11, Hosea 4:11, then Hosea 2, 2 to 2, 2,
Àti ọtí wáìnì tuntun a máa gbé ènìyàn ní ọkàn. Àwọn ènìyàn ń béèrè ìmọ̀ lọ́wọ́ igi wọn, ọ̀pá wọn sì ń fi hàn fún wọn, nítorí ẹ̀mí àgbèrè ti mú wọn ṣìnà, wọ́n sì ti ṣe àgbèrè lọ kúrò lábẹ́ Ọlọ́run wọn. Wọ́n rúbọ lórí àwọn òkè ńlá, wọ́n sì sun tùràrí lórí àwọn òkè òkè kéékèèké, lábẹ́ igi ákù àti igi pálárì àti igi élímù, àti nítorí òjìji wọn dára. Nítorí náà àwọn ọmọbìnrin yín yóò ṣe àgbèrè, àti àwọn àfẹ́sọ́nà yín yóò sì ṣe panṣágà. Èmi kì yóò bá àwọn ọmọbìnrin yín wí nígbà tí wọ́n bá ṣe àgbèrè, tàbí àwọn àfẹ́sọ́nà yín nígbà tí wọ́n bá ṣe panṣágà, nítorí wọ́n yà sí apá kan pẹ̀lú àwọn àgbèrè, wọ́n sì ń bá àwọn panṣágà rúbọ. Nítorí náà àwọn ènìyàn tí kò bá mòye yóò ṣubú. Bí ìwọ Ísírẹ́lì bá ṣe àgbèrè, má sì jẹ́ kí Júdà ṣe. Ẹ má sì ṣe wà ní Gígálì, bẹ́ẹ̀ ni kí ẹ má sì ṣe gòkè lọ sí Beth Afeni, bẹ́ẹ̀ ni kí ẹ má sì búra pé Olúwa ń bẹ. Nítorí Ísírẹ́lì ṣe agídí bí ọmọ màálù alágídí. Nísinsìnyí Olúwa bọ́ wọn bí ọmọ àgùntàn ní ibi ààyè ńlá.
Ẹ wí fún àwọn arákùnrin yín, Àmì, àti fún àwọn arábìnrin yín, Ráhámà. Ẹ bá ìyá yín wíjọ́, ẹ wíjọ́, nítorí òun kì í ṣe ara mi.
Àwọn ẹbí yín. Tí àwọn ẹgbẹ́ ilẹ̀ ẹbí yín ẹ máa dà. Ẹ lọ bá àwọn ìdúró tó bọ̀rọ̀ yín ṣe ní báyìí. Ó yóò òrìṣà òkú tó bọ́ fún yín. Ó lè òrìṣà gbangba. Eléyìí bá wà yẹ ẹ̀ mọ́ ẹ̀ lè rí. Malachi 3 from verse 16.
Nítorí náà àwọn tí ó bẹ̀rù Olúwa bá ara wọn sọ̀rọ̀ nígbàkúgbà. Olúwa sì tẹ́tí sí i, ó sì gbọ́, ó sì kọ ìwé ìrántí kan síwájú rẹ̀ fún àwọn tí ó bẹ̀rù Olúwa tí wọ́n sì ń ṣe àṣàrò orúkọ rẹ̀. Wọn ó sì jẹ́ tèmi ní ìní kan, ní Olúwa àwọn ọmọ ogun wí, ní ọjọ́ náà tí èmi ò dá. Èmi ó sì dá wọn gẹ́gẹ́ bí ènìyàn tí máa ń dá ọmọ rẹ̀ tí ó ń sìn ín. Nígbà náà ni ẹ̀yin yóò yí padà, ẹ sì mọ ìyàtọ̀ láàrin olódodo àti ènìyàn búburú, láàrin ẹni tí ń sin Ọlọ́run àti ẹni tí kò sìn ín.
Yorùbá TV 247.
Ẹ bá wa dá sí i.
Ìpolówó ọjà tó kájí wọlé.
Ẹ bá wa dá sí i.
Ọ̀rọ̀ lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí i.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí i.
Yorùbá TV 247, ẹ bá wa pín.